Ẹ tó bá ní kẹ́ ẹ wá gba 30 million ní room 306.
Room 306, kí wọ́n gba ₦30 million?
Bẹ́ẹ̀ ni.
Girl, ₦30 million?
Bẹ́ẹ̀.
Wọ́n máa kó fún mi cash báyìí?
Wọ́n lè ṣe transfer lójú.
Ṣebí kí n kàn wọ inú room 306 kọ́ sì kó fún mi bọ́ta ni. Tó bá ní kẹ́yìn wá gba 30 million ní room 306, kẹ́ wọlé, kẹ́ gbà, kẹ́ bọ́ta, sẹ́ẹ̀ ní wọ̀ mi rí ni. Ah, n bá rí, màá máa fi brag, èmi ò wá máa fi pamọ́ pé my hard working, hard working dìdìrín wo pẹ̀lú apá tó dàbí apá kejì.
Fi lọ wọ́n ní.
Ẹjọ́ fi lọ̀ mí náà, máa wá fún yín feedback tó bá ti fi lọ̀ mí.
Ẹ lílọ tó fi wá lọ, lílọ tó fi lọ ni pé àwọn ò ní gbójú ilé wọlé o, ẹ̀yìnkùlé làwọn fẹ́ gbà 30 million.
Ẹni tó máa Eh? Wọ́n jà mí fúnrọ̀ aláwọ̀. Ẹ̀yin fans mi, ẹ máa lọ sí orí òkè ọlọ́jọ́ 7 láti fi so àwa méjèèjì papọ̀. Mo ti hand over èmi àti Samuel yín lọ́wọ́, ẹ ṣiṣẹ́ yẹn.
But tí Samuel bá tó sí ilé tó bá lóun fẹ́ fẹ́ yín, ṣe máa gbà?
Ah, ọmọ, ìrìn àjò tèmi rí scalloping scalloping báyìí.
Ẹgbẹ́ wa gbàbẹ̀, a máa tẹ̀lé yín.
Mi ì ṣetán tí mo fi he oyún ní secondary school.
Ẹ̀yin lẹ he, kò ṣe pé wọ́n fún yín.
Ah, ọmọ, méjèèjì ni o.
Wọ́n fún yín, ẹ̀yin náà gbà á.
Tí bá ní kí n máa ro gbogbo nǹkan tójú tèmi ti rí, ọmọ, tójú ẹlòmíì bá rí gan-an, ah, ó lè ti píàn. Inú mi ti ẹ̀dùn pé mo tètè bímọ pẹ̀lú content creating tí mò ń ṣe yìí o. Kódà tó bá yẹn pé mi ì tí ì bímọ, mi ì fi whine anybody o. Wọ́n fẹ́ lè gbọ́ta mi lọ sórí òkè, cause àwọn ọkùnrin tó wà ń tà ń sìn, ó yọ́ dẹ̀ rí mi pé torọ́ dẹ̀ tí mo jẹ́ lọ́ṣẹ̀ ń ṣe mí bá òun.
Ṣe dìsín ní ọ̀dẹ̀ àbí nígbà yẹn?
Mi ò wá, ẹ mọ̀ pé bóyá, ah, mo sì máa ró ní tèmi lágbára Ọlọ́run.
Àmín.
Mi ní ẹ̀mí pé bóyá mò ń love mọ́. Èèyàn lè toast mi lẹ́nu, ká máa sọ̀rọ̀ báyìí, tó bá dọ̀sẹ̀ kan, máa ti gbàgbé pé, girl, you are in a relationship. Bóyá ọjọ́ 3, mo ti gbàgbé láti ṣe good morning. Ṣó dáa àbí kò dáa?